Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú tọ́jú mi, ẹ ṣé tẹ jẹ́jìká tí ò jẹ́ káṣọ bọ́. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Hey! Warm up, warm up, warm up! Ó ti pa comment section.
Torí tálíkà lọ́lọ́run ṣe ṣẹ̀dá olówó láti lè máa ràn wọ́n lọ́wọ́. Jẹ́ kí n ṣèrànlọ́wọ́ fún wọn.
Daddy ẹ̀dẹ̀ wẹ́nì kejì síwájú. Tẹ́ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́, ẹ bọ́ síta. Àìmọye àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́ níta ń bẹ̀ yẹn, ẹ lọ ṣe ìrànlọ́wọ́ fún wọn. Must it be these people? Must it be them?
Gbogbo owó orí òṣì tẹ́ ń pariwo ìkó ṣe pé bẹ́ẹ̀ náà lè dàgbà tó ìṣẹ́ ló gboyún. Ọmọ ọdún mélòó ni ẹ lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ẹ lè bí mi lọ́mọ.
Wọ́n sọ ọ̀rọ̀ tó sọ sí mi, wọ́n wá àyàn, mo sì gbọ́ òbí sọ pé báyìí lórí.
Ẹ lè ṣí gẹ̀ẹ́tì fún mi.
Kátó wí kátó fọ̀, ó ti ṣègbájú fáwọn èèyàn, ó ti ṣe bákọ̀bákọ̀. No, it's getting too much of you. Stop it, it's not good.
Ṣé bí àǹtí Dábìrà ṣe máa ń hùwà nìyẹn? Àǹtí yẹn ń hùwà bí ẹ tó ti forí gbálẹ̀, ń hùwà bí aláǹgànà, wọ́n kò máa sọ̀rọ̀ síyàn ṣàkàṣàkà.
Má rò pé bóyá daddy ẹ pé wọ́n kàn sanra sẹ̀kẹ̀ ìgbà tí ní kì í ṣe pọ́n ló blood tonic, ìgbà tí dábìrà ni.
Tí ẹ lẹ́bi kankan ni kọ́nà kó jẹ́ pé ní container náà ń gbé kẹ́ máa lọ gbé bẹ́ẹ̀, ó lálàáfíà jura dáadáa tó ju yín rí lọ.
Orí ibi orí dáni sí là ń gbé ni.
Wọ́n pè yàn dábìrà, ṣé bára gidi ló yẹ kó máa dá àrà burúkú leléyìí ń dá.
Ó ọ dàgbà.
Àmín, àmín.
Ó dògbó.
Àṣẹ, àṣẹ.
Òkè òkè lọ́mọ lọ.